Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, Prime Boy, Mohbad childhood friend, don come out to express himself. Inside this very update wey una wan hear so, my people, Prime Boy really said a lot of things as he exposed more about Wunmi Cynthia Adebanjo and Mohbad brother Adura. Prime Boy really said a lot of things, like I have said earlier. Make I no come dey take much of una time. Make una gather, make we follow watch this one together. Aduragbemi, Mohbad brother, do the needful according to Prime Boy. Na the only way wey you go fit let your brother Mohbad be proud of you wherever he is. My people, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Kiss. I mean dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing subscribers, thank you for always supporting this brand. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Make we gather watch am as e dey hot.
Gbogbo àwọn mùsùlùmí àgbáyé máa dúró tì yín. Kò sí nǹkan tẹ́ bá ṣe, tó bá bá yín pe Ọlọ́run sí, gbogbo ẹ máa túká, ìmọ̀ta máa dasán, máa dòfo. Màmá, ẹ jáde. I believe you can help us finally. I believe it's only this woman. That's my own belief. She's the only one that can put full light. Ẹ mọ téèyàn bá sọ pé I want full light, kò ń ṣe light tẹ́ bá gbé mọ́tò lọ bòmí tó máa ní I want full light, under full light, under mọ́tò full light. Màmá ló lè tán full light sí nǹkan tá à ń sọ yìí. Màmá ló lè gbé wa débẹ̀ tán. She knows a lot, even with no evidence. She just need to like to say her mind to the world, free herself from the bondage of devil táwọn ọ̀tá fi wọ́n sí. Màmá, wọ́n ti fi yín sínú ìgbèkùn bẹ́ẹ̀. Ẹ wọ́n pa ọmọ yín, wọ́n tún ní kẹ́ ṣe báyìí. Ẹ wọ́n ti fi èèyàn sínú ìgbèkùn ọkàn nìyẹn. Ẹ màmá, ẹ jọ̀ọ́, ẹ bá àdúrà sọ̀rọ̀, ẹ sọ fún àdúrà pé kádùrà nu àdúrà wa. Ó mọ̀ mí láti ilẹ̀ o. Mi ìfẹ́ mọ̀ kan tó bá ṣe iwájú lèrò ń bèrò o, understand? Mi ìfẹ́ mọ ẹni tó bá gbójúlé, iwájú lèrò ń bèrò. Kò ń ṣerú ẹ o. Tèmi ní come out gẹ́gẹ́ bí mo fẹ́ kó jáde gẹ́gẹ́ bí ẹni táyé ti rò pin. Àdúrà, mo mọ̀ pé gbogbo àwọn message mi máa ń dọ́dọ̀ yín. Jáde gẹ́gẹ́ bí ẹni táyé ti rò pin. Tó bá sọ tòótọ́, tó sọ̀kọ́ tójú ẹ rí fún wa, tó sọ jáde, kó jẹ́ platform ẹ ló ti sọ, ayé ẹ máa gbàtú sílẹ̀. O ò mọ̀, ọ̀rọ̀ yẹn ò yí ẹ. Ṣé o mọ̀ táyé èèyàn bá gbàtú sílẹ̀? O ò mọ̀ táyé èèyàn wá gbàtú sílẹ̀. Bí mo yẹ wà òkè, òun rí mi bí ẹni tó wà nùdè, èmi ò sí nùdè yìí. Dey play àbó mọ̀ ni. Tèmi ni wípé jáde kúrò nùdè ayé tó fi ẹ́ sí. Ẹ̀gbọ́n ẹ lẹni tèmi ń torí ẹ̀ ń pariwo yìí. Kí ni wọ́n wá ń ṣe? Gbàgbé gbogbo nǹkan tó bá ti brainwash ẹ, mi ìfẹ́ mọ̀. Mo fún ẹ ní 3 years, àwọn people yìí máa gbàgbé ẹ, àwọn people yìí máa gbàgbé ẹ. Ọlọ́run ní jẹ́ o padà sẹ́sẹ́ àárọ̀. Mo mọ̀ nǹkan tójú ẹ̀ ń rí lẹ́sẹ̀ àárọ̀. Àdúrà, Ọlọ́run ní jẹ́ o padà sẹ́sẹ́ àárọ̀. O ò ní bọ́mọ aráyé fọwọ́ tì ẹ́. Àdúrà, àdúrà lórúkọ ẹ̀ ni mo ṣe ń gbàdúrà fún ẹ. Please support us. Sọ tòótọ́ sórí. Mi ò ní kó support mi, kó sọ kó tó mọ̀ nǹkan tójú ẹ rí. Jáde pẹ̀lú bínú, jáde pẹ̀lú kanra gẹ́gẹ́ bí ọmọkùnrin tí ọlọ́ tó dá wá sílé ayé láti wá fèsì problem tiẹ̀. Jáde, wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀, jáde tán, kó sọ̀rọ̀, kó bọ́, kó bọ́. Ìrìn àjò wà wájú ẹ. Ìrìn àjò má yẹ kó máa ráyè sọ̀rọ̀. Ìrìn àjò òdùnnú dín ìrìn àjò gbẹ̀kun. Má yẹ kó máa ráyè bá tiẹ̀ jẹ́. Àdúrà, come outside, tell us what we want to hear. Sórí ìkànnù wa àti mummy ẹ, Ọlọ́run máa lò yín, má worry, Ọlọ́run máa lò yín.
Tọ́lọ́run bá ti wá lóyìn tẹ́ sọ tòótọ́ fún wa, mo wá bẹ Ọlọ́run kó tú yín sílẹ̀, kó dẹ̀ dáríjì yín. Mo bẹ Ọlọ́run, lẹ́yìn tẹ́ bá sọ tòótọ́ tán, Ọlọ́run máa dáríjì yín, àwọn abiyamọ yìí máa dáríjì yín. Ẹ lè lọ sẹ́wọ̀n egbére pátápátá bí jẹ́ 2 2 months. Ẹ máa fi King Champion lẹ̀, òun lè lọ sí tegbére, ó lè gbẹ́ ní egbére gan wẹ̀wọ̀n. Wọ́n máa bá rẹ ní egbére, wọ́n máa fún òun tó pé ẹni egbére ni kó máa tẹ́ nínú cell o, torí egbére leléyìí o. Yes, bó ṣe máa rí nìyẹn, because wọn ò lè, you can't tell me that èmi tí mi ò sínú ilé, tí mi ò sínú scene, tí mi ò mọ̀ kankan, wọ́n dẹ̀ ní kẹ́ mú evidence jáde, no evidence. Wọ́n ní kẹ́ mú evidence jáde, no evidence. Ẹ gbé like yẹn lọ fà á, ẹ ń dọ̀ mí. Ẹ ní evidence, ẹ ní evidence, ẹ ní evidence, ẹ dẹ̀ ń parọ́ mọ́, ẹ ń parọ́ mọ́ evidence. Ẹ̀yin ò lẹ́ evidence, ẹ ń parọ́ mọ́ evidence. Ó dà pé ẹ̀dá àwọn ọ̀rọ̀ mi dìmú, ẹ kàn ń sùn live yìí ni. Mo ní kẹ́ gbé like lọ fà. Ọmọ, wọ́n report live yẹn sẹ́. Ṣẹ́rí, they don dey report now. Ẹ gbé like yẹn lọ fà. Ẹ máa tẹ rose, ẹni tó bá ní rose kó máa mí wo, ẹ máa tẹ rose, ẹ máa tẹ gift, ẹ máa tẹ gbogbo ẹ kó máa lọ síá síá. Ẹ jẹ́ máa rí, mo fẹ́ máa rí báyìí ni. Ẹ jọ, ọ̀fẹ́ kọ́ lèmi gan sùn, ọ̀fẹ́ kọ́ ni mò ń sáré kí, ọ̀fẹ́ kọ́ ni gbogbo ẹ̀, àbó mọ̀ ni ọmọ líle. Ah, ọ̀fẹ́ kọ́. Ẹ jẹ́ mọ̀ bí ẹ mo tẹ̀ láwọn èèyàn lẹ́yìn, àbí mo kàn ń dá pariwo fáwọn tó ń sin record lásán ni. A ní ṣe lásán. Ẹ ṣe fáwọn tó ń sin record lásán. Ó sórí ìdí Adigun, ta ló sọ ilé ilẹ̀? Ah, wọ́n ti sọ mọ́ ní gan blue tí ò ní the charges. Ẹ sórí ìdí ẹ̀yin tèmi, àwọn tèmi wà nílé lákọlákọ. Wọ́n gbọ́. Ah, òrùn yẹn fẹ́ pa mí. Thanks for the gift. God bless you. I swear to God, I really appreciate. Oh my God, thanks, thanks. Ẹ jọ̀ọ́, àwọn people yìí, wọ́n burú. Wọ́n burú, ìkà ni wọ́n. Àgbàrá wọn náà ò nílé wò. Àbó mọ̀ ni. Àgbàrá wọn náà ò nílé wò. Kí ló rò? Ẹ bá mi parí òwe yẹn, àgbàrá wọn náà ò nílé wò sẹ́. Ẹ bá ń parí òwe yẹn sẹ́, àgbàrá wọn náà ò nílé wò. Onílé ni ò ní gbà fún ẹ. Mr. Kayode, kí lẹ rò? Ọlọ́run sẹ́, onílé tèmi ò lè gbà kẹ́ wọlé eléyìí. Ilé tí Jésù kọ́ ni. Ilé yẹn a kọ́ sórí àpáta Kristi la kọ́lé wa sí. Ẹ̀yin dúró sórí Kristi ni, àwa kọ́lé sórí àpáta ni. A lè lé yín kúrò níbi tẹ́ dúró sí at any time. Kàtúnà a fẹ́ kọ́lé síbi tẹ́ tún dúró sí. So ẹ má kàn máa dúró sórí Kristi àpáta lásán, ẹ máa kọ́lé síbẹ̀. Wicked people, wicked soul. Ẹ̀yin èèyàn, ẹ kí ni mo ṣe fún ìyá Mohbad? Ẹ ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ tẹ wà á kọ́ níbí báyìí, ẹ̀yin abiyamọ tẹ wà á níbí báyìí. Láàárín mi àti yín, ṣé kò ń ṣe pé ìyá yẹn ìkà ni? Ẹ àwọn abiyamọ gan mọ̀, àwọn abiyamọ wà níbí báyìí, wọ́n mọ̀. Ẹ mi ì mọwọ́, mi ì mẹsẹ̀. Ẹ mo mọ ìkà nìyá yìí, èmi tí mò ń jà fún ọmọ ẹ, tí mò ń tọ́ ọmọ ẹ. Ẹ Kálá gan ajé, mi lè parọ́ fún yín o, mummy. Ẹ kàn jẹ́ kí n wá, ẹ jẹ́ kí n, ẹ fẹ́ kí n máa, I feel like crying right now, I swear to God. Ìyá yẹn fẹ́ jẹ́ kí n máa sunkún ní sẹ́ẹ̀kọ́ tí ìyá yẹn fẹ́ nìyẹn. Ẹ jẹ́ bá mi bẹ̀ mummy Mohbad. Ẹ bá mi sọ fún ìyá yẹn kó wá sọ tòótọ́. Ẹ má jẹ́ kó rán mi lọ sẹ́wọ̀n tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀, ẹ ṣàánú mi. Ẹ ní ṣoríire, ẹ̀yin lẹ máa sunkún. Ẹ Ọlọ́run gbàánú dìde, ẹ̀yin kẹ̀ ẹ ní level. Devil yín ò ní level. Ajé. Ẹ. Ẹ mi rí ibi tí investigation ti ń lo 3 months rí. Mo lo 3 months nínú cell, 3 months, mo lo 3 months nínú cell, 3 months ni mo lò nínú cell. Ìlú dúdú ni máa ń pè èmi ni mo fún lórúkọ ìlú dúdú, no light. Ìgbà tí mo dé inú ibẹ̀ cell, ìmọ́lẹ̀ tún ni wá nínú cell, inú cell ìmọ́lẹ̀ tún là wá nínú cell. 3 months ni mo lò nínú bẹ́ẹ̀ yẹn. 3 months. Ó fi ọkàn mọ́ sí mi, ó fi sí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run for good 3 months. Ó fi ọkàn popsi mi sí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run for good 3 months. Ẹ popsi mi sí kọ́ máa wá sí cell wá wò mí, inú mi ò ní dùn. I will be smiling as if I'm happy. Tó bá ti kúrò báyìí, màá máa ké nu cell ni. I will be crying, no one to talk to, no one to tell. I can't, who I wan tell? Who I wan tell say I no know anything about it? Mi ì mọ ibi tí mo wà nù cell. Wọ́n pa ẹ, máa wo màmá Mohbad yìí o, wọ́n pa ọmọ yín, ẹ̀yin fúnra yín gan, ẹ wá wo mi nínú cell. Ẹ get ni, Mr. Gures, good afternoon, sir. Wọ́n pa ọmọ yín, ẹ tiẹ̀ wá bú mi, bó tiẹ̀ jẹ́ kẹ́ wá sínú cell, kẹ́ wá bú mi nínú cell, kẹ́ wá ní ó pa ọmọ mi, ìwọ Ibrahim yìí kìíní kan. Ìyá yẹn ò yọjú rí nínú cell. Ṣèbí mo tiẹ̀ rí bàbá lẹ́ẹ̀kan, mi ò fẹ́ mọ̀ nǹkan tó wá ṣe, mo ṣáà rí wọn lẹ́ẹ̀kan tó ní Prime Boy làwọn wá béèrè. Mi ì rí ìyá Mohbad kó tiẹ̀ wá ní, kó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ wá ṣépè fún mi. Ẹ bó tiẹ̀ jẹ́ pé ó máa ya mí láṣọ, ọlọ́pàá máa ní, "Ah, leave am, leave am, ah, no worry, we go do the needful, leave am, leave am." Ìyá yẹn ò wá for once. They were busy, ó ń sáré kiri fún ogún, ó ń sáré kiri fún ọrọ̀, ohun asán, ó ń sáré kiri fún ohun asán. Ọ̀jálé onílé ní ẹ fẹ́ fi bo tiyín lẹ́yìn. Ẹ ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ fi ìpọ́njú kójọ, ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ fi làálàá kójọ, ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ fi wàhálà kójọ. Ṣé show tí tó máa yáṣù lọ ní ká sọ ni? Ẹ ṣé show tó máa tọrọ àwọn èèyàn pé ká tẹ̀lé, kó tẹ̀lé òun ni? Ṣọ́jọ́ rírí jẹ ni? Ṣọ́jọ́ àìrí jẹ ni? Ṣéjọ́ ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pebi sùn mà ló pọ̀? Ìyá tó bá jẹ́ ẹ mọ wàhálà tọmọ yín ṣe kó tó dépò yẹn ni, wọn ò ní ẹ ní mọ̀ kankan tí ọ pé ẹ fẹ́ fi síkùn. Tó bá jẹ́ pé ẹ mọ wàhálà Mohbad má jìyà gan. Ah, mama, ọjọ́ tẹ́ pé àní sùn mọ́jú, èmi àti ẹ máa máa ṣe 7 to 7, 7 days. Àwọn máa wọ́n ẹni tó bá ti sùn báyìí, a máa pariwo lóru, ewéré jí. Àti bẹ̀rẹ̀ kí nìyẹn ti mọ́ mi ládẹ́gbẹ́ níbọ̀ tó máa ń sùn lẹ́gbẹ̀ẹ́ báyìí, jí wéré. A máa, you understand? Bó jẹ́ mi ni mo ń sùn, jí wéré, a máa play. We are like brothers. Lóòótọ́, fame came into us at the part. That's life journey, life journey nìyẹn. But a tún padà, a padà, ẹ a padà. Ó sọ fún mi pé label ni, ó ní label tóun wà ní, wípé kí n trust òun, pé mo ṣàmọ̀ pé òun ò lè ṣe yẹn. Mo dẹ̀ gba ọ̀rẹ́ mi gbọ́. Mo ní àwọn ọmọ mi náà understand yẹ. Tí mo yẹ wà, mi ò stress yàn, mi ò stress yàn. I no dey do pass myself.
Me, I'm going through a lot. I don't expect you to be not to go through a lot. I know everyone is going through a lot. I know everybody is going through a lot. Gbogbo wa lójú wa ń rí inú ayé, gbogbo wa là ń jìyà inú ayé, gbogbo wa la tún àsìkò gbádùn tún máa wà fún wa. Èmi àtọ̀rẹ́ mi a dẹ̀ padà unite. Ẹ tẹ́ pé wọ́n máa bá mi sọ̀rọ̀ kí n má worry, òun máa kúrò ní lẹ́bẹ̀ẹ́ yẹn fully. Èmi àtòun kí n pé kí n tiẹ̀ máa support òun, Mohbad máa bẹ̀ mí kí wọ́n máa gbé pẹ̀lú òun. Èmi ni mo máa sọ pé ọmọ ìyá mi, ó mọ̀ pé mo ní life mi láti live. You have your own life to live too. Ẹ má worry, pè mí anytime, máa yọ sí ẹ. Bójú òru ló pè mí, màá wá bí máa ṣe dọ́dọ̀ ẹ. Pè mí anytime. That was why mo ṣe máa ń mọ̀rọ̀ mi ṣẹ. Anytime tó bá ti pè mí, anything tó bá ti ní òun fẹ́, mo máa bá fẹ́. Ẹ ọ̀rẹ́ kankan wọn bí èmi ni mo ní pride jù, èmi ni mi gba nonsense jù. Èèyàn ordinary person kan ò lè sọ pé kí Prime Boy ṣe bí bouncer tẹ̀lé òun wọ stage tí máa ṣe pọ̀ torí orí Mohbad ò ń ṣọ̀rẹ́ mọ́. Tí bá wà lọ́dọ̀ Mohbad tí mo lọ kí ní Lẹ́kí, ó máa ní kí n pe mumsy mi, ó máa ní kí n pe mumsy mi, ó máa fowó ránṣẹ́, ó máa pe mumsy mi, ó máa bá wọn sọ, "Mummy, kíní kan iṣẹ́ ni òun ló jẹ́ wọn á rí yín o, mummy." Ó máa bá mumsy mi sọ̀rọ̀, ó máa pàbúrò mi, máa ní pàbúrò mi again. Ṣẹ́ni tó ń ṣe irú kan bẹ́ẹ̀ fún mi, tó yí nǹkan àkànṣá nípa family mi ni máa hot ẹ tó máa bá mumsy mi sọ̀rọ̀, "Mummy, ẹ má worry, Ọlọ́run máa ṣe ogbó, Ọlọ́run máa ṣe yanu," kíní kan. Mumsy mi máa gbàdúrà fún, gbàdúrà, gbàdúrà fún ẹ. Ẹ à ìyá lè rí ìbẹ̀rù Ọlọ́run o. Tó bá tiẹ̀ bẹ̀rù kankan, Mrs. Abọ́sẹ̀dé, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ sọ fún wọn kó ṣe needful, please. Ẹ jọ, ẹ bá mi bẹ̀yà yìí kó ṣe needful. Ẹ tó bá jẹ́ pé ẹ mọ̀ pé Wùnmí ò mọ̀ nǹkan pa ọmọ yín, ẹ jáde kẹ́ wá fi gbogbo àyà sọ fún wa pé irú ọmọ bíi Wùnmí lẹ tún gbàdúrà pé gbogbo àwọn ọmọ tó kù yín fẹ́. Ẹ àbó mọ̀ ni. Ẹ tó bá jẹ́ lóòótọ́ ìyàwó rere ni Wùnmí, ẹ jáde kẹ́ tún wá kẹ́ wá ṣépè fún wa pé à ní pé à ní pé tí ọmọ tí gbogbo àwọn ọmọ tó tara yín bá jáde bá wá, ọmọ bíi Wùnmí lẹ tún fẹ́ kọ́ fẹ́. Ẹ jáde bẹ́ẹ̀, tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti ṣe. Ẹ I never see am o, I no believe o. Wọn ló dà kó ti ṣe rí nǹkan tí ẹ bá tayé wá, ó kúkú lè ṣe náà, kò sí kò tí ya ẹ̀hún tí ìfẹ́ kún ṣe. Ẹkún fẹ́ kò sómi ojú rí dry sea. Ẹ na Yorùbá fíìmù ni wọ́n máa ti lò fún Yorùbá fíìmù. Tá bá máa wo fíìmù, tá bá máa wo àwọn old fíìmù yẹn nígbà táwọn Fádèyí Olóró sì ń ṣe fíìmù yẹn, wọ́n ti lò yá ẹ̀ many many times. Ó máa torí máa rójú ẹ̀, mo rójú ẹ̀ nù kòtò ayé. Mo rójú wọn ẹ̀, kí ló rò? Ṣé o notice? Àbí mi kò lọ wo fíìmù yẹn, ó wà ní YouTube. Ó dà pé ó wà lára àwọn tó lò ń kòtò ayé mẹ́ẹ̀. Àwọn abiyamọ, àwọn abiyamọ ayé wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn abiyamọ ayé wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ gbogbo èèyàn tó lájẹ́ ń sìn, wọ́n fi ń bora wọn láṣìírí ni, wọ́n fi ń ṣe rere fúnra wọn ni. Ẹ gbogbo àwọn tó lájẹ́ ń sìn, àwọn gbogbo wo àjẹgàn ni ìyá mi, àjẹ́ ní àjẹ́ ní everybody. Abiyamọ tó bá ti ń fàdúrà jagun pé kọ́mọ òun máa wálẹ̀, àjẹ́ àdúrà ni. Àjẹ́ Ọlọ́run wà, kò ń ṣe àjẹ́ Ọlọ́run wà. Àwọn àjẹ́ normal normal gan, wọn ń ṣe bí anyhow. Tẹ́ bá tọ́ wọn, wọn kì í tọ́ wọn yín. Tẹ́ bá gbé sára yín kọjá mọ́ṣáláṣí, wọn ò ní tọ́ yín. So why tẹ́yìn ṣe wá, ta ló tẹ advice yín náà? Ah! Mohbad, mo dẹ̀ filẹ̀ ẹ́, mo dẹ̀ ń sọ fún, mo ń sọ fún ṣóńgbà yẹn, mo ń sọ fún, mo ní, "Mohbad, calm down now. Ẹ ó yá, má bínú, yá jẹ́ a máa lọ." Tó bá jó ti ra gbọ́ràn sí mi lẹ́nu ni, tó ti ní òkè já lọ, tó ń gbọ́ràn sí mi lẹ́nu gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀, tí bá ní òkè òkè tó dẹ̀ sí, ó ti yẹ kókó òní ṣe náà. Mi ò lè máa bára tí bá ti rọ̀rẹ́ mi kan tó ní Prime Boy, ó ti tó, ó ti tó, ó ti yẹ, máa calm, máa tiẹ̀ ìgbọ́ràn sí lẹ́nu. Mo lè mú yìí lè máa pa ọ̀bọ̀, máa calm díẹ̀ díẹ̀ pé àwọn à máa dẹ̀ dákẹ́ tí tó máa fi kúrò lọ́kàn mi. Mi ṣẹ̀ṣẹ̀ ń bá Mohbad sọ̀rọ̀ náà, mi ṣẹ̀ṣẹ̀ ń advice ẹ̀ náà. Ẹ ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń bá sọ̀rọ̀ ni? Ẹni tó pa gúnugún ò ní tádún, ẹni tó pa kàlàmàgò ní tóṣù.
Gbogbo ibi tó bá wù yín kẹ́ sáwọ̀, ẹ̀sìn lè máa gbé jáde. Gbogbo ibi tó bá wù yín kẹ́ forí yín pamọ́ sí, ẹ̀sìn Ọlọ́run máa wá yín rí, ó máa wá yín kàn ni. Ìyá Mohbad, please. Ìgbà míì ìyá Mohbad yẹn kàn máa kó sí mi lẹ́nu ni. Ó ti yẹ Mrs. Abọ́sẹ̀dé. Ṣé kí n lẹ petition mi kí n fi ṣe wallpaper bí báyìí? Ṣé n lẹ petition mi? Mo ti petition yín o. Ẹ jẹ́ kémi àti yín ká jọ lọ pàdé ní court. Ká lọ pàdé ní police station. Ẹ jẹ́ ká jọ lọ pàdé ńbẹ̀. Mi ì ṣáà ní ká lọ pàdé ní ibi táwọn ìka wà. Mi ì ní kẹ́ máa bọ̀ ní oríta mẹ́ta ní Kòròdú. Mi ṣáà ní ẹ jẹ́ ẹ̀yin ẹ débẹ̀. Mo dẹ̀ ń bọ̀. Àbí kẹ́ débẹ̀ wá bá mi ńbẹ̀. Ẹ máa bọ̀ ńbẹ̀ kí mi àti yín jọ jomi toro ọ̀rọ̀, kí òótọ́ jáde, kí òótọ́ fọhùn. Ẹ́ mo bẹ̀ yín ni, Mrs. Abọ́sẹ̀dé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣòdodo, ẹ ṣòótọ́. Ẹ wọ́n tara mi rà mo gbé wá. Ẹ ṣòdodo yeye, ẹ ṣòdodo yé mi, iye mi, ẹ ṣòdodo, wọ́n dẹ̀ ṣòdodo. Ẹ ah ẹ èmi ò ẹ fẹ́ ẹbí mi máa jẹ́ ìdójútì fún Ogun State. Ọmọ Ìjẹ̀bú wọn ń parọ́ mọ́ wa, wọ́n ń parọ́ mọ́ Ogun State. Tẹ́ bá tún ní ẹ fẹ́ lọ fà, táwọn ọmọ Ògùn bá bínú tán, èmi ni mo ṣe mo ní kọ́ ní sùúrù kọ́ sí mẹ́dọ̀. Táwọn bàbá Ògùn, àwọn bàbá Ìjẹ̀bú, àwọn màmá Ìjẹ̀bú, àwọn jìlẹ̀jìlẹ̀ tó bá ti wèrè pé bólẹ̀ tán, ó máa yẹn Ọlọ́run ní jẹ́ kẹ́ fi kan tó yẹ kẹ́ fi ṣẹ̀sín ṣẹ̀sín àtẹ̀yìn àti ìhun mi. Ẹ́ mi ò fẹ́ màmá bí màmá mu tó máa mú mu má. Mi ì fẹ́ màmá bí màmá mu tó máa máa mú mu má. Tó máa pọ́nmọ́ ẹ̀ lójú ẹ̀ tó máa máa wò ó square tí ò ní lè sọ dòdò. Mi ò fẹ́ màmá bí màmá mu tó máa máa mú mu má. Tó máa pọ́nmọ́ ẹ̀ lójú ẹ̀ tó máa máa wò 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 tó ní lè bọ́ra sí wò wò. Máa pọ́nmọ́ ẹ̀ lójú ẹ̀ tí ẹ kọ́kọ́ bu mi so náà, àpá eyín ẹ̀ tí ẹ gbọ́dọ̀ yìí wà lára ẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa padà rẹ̀ àpá eyín ẹ̀ wípé ọmọ tó fi ṣọ, báwo ló ṣe ṣe? Ọmọ tí wọ́n fi ọmọ tí mo ọmọ báwo ló ṣe ṣe? Inú ilé ni Mohbad kú sí, mi ìgbà ẹ gbọ́. Wọ́n náà ọ̀rẹ́ ẹ̀ yẹn ò lè ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ yẹn like ẹ gan. Wọ́n ti jọ wà tipẹ́. Wùnmí sọ̀kọ́ tó ṣe fọ́mọ mi jẹ́wọ́. Tẹ́ bá jẹ́ ìyá yẹn ti ń ṣe bẹ́ẹ̀ yẹn ni, wọn ò ní níbi tán máa sá sí. But wọ́n mọ̀ pé ah, wọ́n wo weak point màmá yẹn. Wọ́n wò pé ah, màmá eléyìí ẹ̀ yóò wá ká máa rà lóun tàbí ẹ̀ẹ́n ẹ̀ẹ́n wọ́n máa ń gúnyán sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ẹ́n Ìbàdàn níjọba ah ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ah àti mọ̀ ẹni sùn jẹ́ pé màmá jàre a máa ta ẹ send o, màmá ẹ má worry, ọmọ yín ti ẹ jẹ́ kó tètè kinní kan, a máa fún yín lówó, ẹ ń ṣe kinní kan, ẹ mẹ́nu. Màmá òbí ara owó yẹn kò sówó tó máa fún yín tó máa tó yín. Ọlọ́run kọ́ ló ń fún yín lọ́lá. Ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ẹni bí ni, ẹ̀ ń gba owó ìbànújẹ́ ni, owó ọ̀fọ̀ sí ní gbogbo yẹn. Gbogbo owó tó bá dá fún yín online gan kò ń ṣòwò, kò ń ṣòwò dùnú. Tó bá sì wò yín gan dì sí kò dàbí ẹ̀ dàbí ẹni tó ti dáwó fún. Mi ì lè parọ́ fún yín màmá, ẹ sòdodo màmá, ẹ sòdodo, ẹ jèbùrẹ́ màmá, ẹ jèbùrẹ́, ẹ sòdodo, ẹ dodo sọ, ẹ dìde kẹ́ nọ̀rọ̀, ẹ sòdodo màmá, ẹ nọra, ẹ sun oorun méjì tàbí a máa ń sùn. Ẹ máa sùn lóru, ẹ máa sùn lọ́sàn-án. Oorun méjì tàbí a máa ń sùn nìyẹn. Kò ń ṣe pọ́jọ́ méjì lẹ máa fi sùn kẹ́ má lọ lògùn oorun. Kò ń ṣe yẹn mo sọ fún yín rárá o. Sùn 2 days o. Torí ìgbà yẹn lẹ́yìn máa tún lọ máa ní Prime Boy ní kí n sùn méjì tí àbí a máa ń sùn sí. Tẹ máa lọ sí pharmacy, tẹ máa lọ gba oògùn ara ríro àti oògùn oorun pọ̀. Rárá o. Ẹ sun oorun méjì, ẹ mògì, kẹ́ jẹ́ tìǹkó, kẹ́ sùn lọ́sàn-án. Tẹ bá ti jí lálẹ́, ẹ fẹ́kọ́ sí àtàtà.
Kẹ jẹ, kẹ sùn lálẹ́, ohun méjì ẹ máa sùn, wọ́n máa gbóòórùn yẹn wá fún yín. Ẹ máa sùn. Iye mi, ẹ sùn, ẹ sùn méjì tàbí a máa ń sùn.
Hello, hello, Prime Boy.
Mọ́mí ìmọ́lẹ̀.
Yeah, give me 2 minutes. Mo fẹ́ play àwọn kan screen record yẹn ní Temi platform. Àwọn supporter wọ́n screen record yẹn. So wọ́n dẹ̀ play rubbish.
Gbogbo wọn náà lọ́ máa forí ṣọpọ́n wọ́n wá jẹ̀bi.
Wọ́n manipulate nǹkan tó ń sọ. Wọ́n manipulate nǹkan tó ń sọ. So
Wọn tó bá rùn wọn kọ́ sọ, ẹni tó fẹ́ bá wọn gbọ́ náà ò di tì.
Ẹ̀hẹ̀, ṣé kí n play nǹkan tó ń play nípa ẹ?
Ẹ play ẹ.
Ṣé kí n play ẹ̀ fún ẹ? Mo mọ̀ pé wọ́n ń gbọ́ mi because wọ́n screen record. Come on.
Just drag it into a playlist.
Àwọn aláyé bàjẹ́.
Wunmi, in all this you are saying, I can't hear you mention
Inú mọ́tò ló wà, inú mọ́tò ló wà láàrin wa. She was in the car in our middle that day. She sat down in our middle. Even when the fight was going on, she was in the car.
Oh yeah, you can continue.
Even when the fight was going on. So ta àti ta ló wá ń jà?
Ẹ̀rín.
Don't worry.
Àwọn àgbàlagbà òpònú ló kún bẹ́ẹ̀.
Give me for one minute.
Àwọn àgbàlagbà òpònú.
Okay.
Mo fẹ́ máa ráwọn àgbàlagbà òpònú. Ẹ máa pàdé.
Ṣe bó rí nǹkan tó ń sọ, gbogbo bá ń ṣe ń screen record ẹ, wọ́n ń wá bó ṣe máa ṣe mistake tó máa sọ̀rọ̀ by mistake.
Ṣẹ́rí, kò sí kan tèmi bá ń sọ, àtọ̀run ló ti wá.
Ẹ nà án.
Táwa bá máa ṣiṣẹ́ àní dépò
So wọ́n wá bá ṣe máa manipulate ọ̀rọ̀ ẹ̀ míì náà tún lélẹ̀.
Ẹ kọ́ lọ pé lọ́ọ̀yà wọn wá àtijọba àti ẹni tó mọ̀ àti pólísì wọn.
Ó yá, ẹ tún máa gbọ́ o.
The same thing, nothing change because that's what happened. So I don't know why people keep asking me same question. Maybe they are thinking maybe they are looking for something new. I don't know why.
Now, how did you then hear about Mohbad's what happened after then? So you just dropped from the car and that was it?
I jumped from the car and the bike man, bike
So Prime Boy, anybody bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, má dá wọn lóhùn. Àwọn wèrè yẹn, wọ́n ń wá nǹkan tán fi máa manipulate nǹkan tó bá sọ.
Mọ́mì, ẹ mọ̀ pé ilé ayé yìí sìn tá a bá
Àwọn olórí burúkú.
Ìwọ̀nba tí mo lè ṣe nǹkan mi ì lè ní àwọn nǹkan máa fẹ́ di ọ̀rọ̀ mi mú bọ̀, kò sọ̀rọ̀ mi tó bá dìmú mi lọ́ dìmú, wọ́n ń tanra wọn ni. Kò sọ̀rọ̀ tó lè fi wà against mi láyé wọn. Kò sí àwòrán tó lè lọ gbé jáde tó máa gbébi tí mo ti jà wá. Mi èmi bí mo wà yìí, mi ò ń jà bí mo wà yìí, torí tí bá jà, ah, wàhálà. Èmi máa jà, wọn ní mọ̀ pé mò ń jà. Èmi máa jà, dem no go know say Prime Boy dey para. Èmi ò lè jà kí máa jà kí máa mi ń jà wọn jà yẹn. Ìjà tẹ́ pé show yẹn gan máa mọ̀ pé ìjà ń ṣẹlẹ̀ ní backstage, tẹ́ pé show yẹn gan ló ti máa mọ̀.
Kò possible, kò possible kí ìjà ṣẹlẹ̀ ní gbogbo ibẹ̀ yẹn kó má sí video evidence. Kò possible.
Olóṣì ni wọn. Gbogbo nǹkan tó wà analyze.
Kò possible kí ìjà ṣẹlẹ̀. Kò possible kí ìjà ṣẹlẹ̀ ní gbogbo ibẹ̀. Àwọn aláyé bàjẹ́, ẹ continue láti máa screen record, ẹ̀yin ọmọ àlè yìí.
Ẹbọ yìí ń jápọ̀, ẹbọ yìí ń jápọ̀ mọ́ wọn. Ẹ tiẹ̀ bá mute ẹ̀, mi fẹ́ gbọ́n nǹkan látọ̀dọ̀ wọn jàre.
Ṣé ń gbọ́ mi? Ṣọ́ra àwọn tó screen record yẹn, ojú wọn ti fọ́.
Mo ti mute wọn.
Má ẹ ká sọ.
Ojú wọn ti fọ́. Reason tí mo sọ pé ojú wọn fi fọ́, kí n sọ. Ìgbà tí Wùmí, ṣé wọ́n lọ rán Wùmí lọ pé kó lọ ju ìkòkò dúdú?
Ẹ ọkọ ẹ kú ojú kòkò dúdú
Ṣé ìwọ ló rán Wùmí pé kó lọ ju ìkòkò dúdú?
Sínú nínú ibi tó sin ìmọ́lẹ̀ sí.
Ṣé Ìyá Mohbad ni orí ìpínlẹ̀ ti dàrú àti àwọn. Ṣé ìwọ ṣe bí wọ́n sọ̀rọ̀ tí ìyá rẹ̀ máa bọ̀ yẹn rẹ̀ nígbà tó yóò lọ bí wọ́n sọ̀rọ̀. Prime ló sọ̀rọ̀ tó fẹ́ ẹ ló Tẹ́mì, ẹ má wulẹ̀ blame Tẹ́mì, ó ti yé yín. Ìdí tí Tẹ́mì ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn ni wípé ó mọ̀ pé arọ lọ́kọ ẹ̀. Èló náà dẹ̀ san fún Tẹ́mì ní Canada? Arọ ni Tẹ́mì ń tọ́jú, ó ti yé yín. Òun ló jẹ́ kó wá nǹkan tó yẹ kó fẹ́ fi cover Wùmí. Orí platform Tẹ́mì ni Wùmí lọ nígbà yẹn tí Wùmí sọ fún wa wípé ẹ má fún bọ̀bọ́ yẹn ní relevant o, torí ó lè lọ fẹ́ fọ ọkọ òun lọ́la. Orí Tẹ́mì platform ni, orí Tẹ́mì platform náà dẹ̀ ni wọ́n dẹ̀ ti ka CCT tó sọ wípé, "Àdúrà, who told you that Prime Boy killed your brother?" He said, "CY told me."
Gbogbo wa pátápátá la dẹ̀ rí ńgbà tó ń sọ fún Prime Boy, tó ń sọ fún ọ̀rẹ́ ẹ, tó ń sọ fún yẹn pé, tó ń sọ fún Wùmí pé ó fẹ́ wá gbé báàgì ẹ, tí Wùmí ń bẹ̀bẹ̀ pé please, ó tún fi please sí, please don't come yet. Ṣé tó bá jẹ́ pé wọ́n ló pa ni, ṣé kò ní sọ pé kó o máa bọ̀ kọ́ bù ẹ́ sọ ń bẹ̀ yẹn? But due to pé wọ́n ti pa sínú ilé, wọn ò fẹ́ kó o rí nǹkan tó ṣẹlẹ̀, wọn ò fẹ́ kó o mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀, wọn ò fẹ́ kó ṣe ojú ẹ náà ṣe bẹ̀ẹ́ pé please. Ẹni tó o tún rán lọ ńkọ́? Èmi ò gbọ́ nǹkan kan tí anybody sọ mọ́. Ẹni tó tún rán lọ ńkọ́, Prime Boy? Ìta ni wọ́n ti dá lóhùn, wọn ò jẹ́ kó wọnú ilé. Definitely Wùmí pa Mohbad, Wùmí pa Mohbad. Àwọn supporter dey support Wùmí because they are paying them.
Ẹ̀yin Agbẹ́gilódò ṣẹṣẹ́ tẹ
Ṣó ń gbọ́ báyìí?
Mò ń gbọ́ yín mà.
kọ́ nìyẹn ni.
Mọ́mí ẹ̀wà tó mi.
Ìjọ níkẹ́ni yẹn mute, mo fẹ́ sáré béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní níkẹ́ni yẹn mute.
Ok ma.
Yeah, ìjọ tí ẹ lọ sí show yẹn, ṣó ń gbọ́?
Mo wà pẹ̀lú yín.
Àwọn security tó wà ń bẹ̀, because mo ń make move kan lórí security, mi fẹ́ sọ̀rọ̀ much lórí social media, màá máa sọ fún ẹ, màá máa inbox ẹ, màá sọ later. Àwọn security tó wà ń bẹ̀, ṣé ó ń yàbọ̀ ni àbí ọlọ́pàá àbí àwọn sojo? Jẹ́ kí n mọ àwọn security tó wà ń bẹ̀.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Àbí?
Kí ló wí?
Àwọn neighborhood watch.
Àwọn neighborhood.
Àwọn ọlọ́pàá.
Ìgbà tí wà tí Mohbad tẹ́ fi tí Mohbad ní kò bọ́lẹ̀ kò bọ́lẹ̀, àwọn tó wà bá gangan pé kò fi ẹ́lẹ̀ ni mo fẹ́ mọ̀.
No, wọn wá bá o. Ibi tó ti bọ́lẹ̀ wọ́n tó wọ́n wà ń bibẹ̀, wọ́n ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bá o. Gbogbo àwọn security yẹn wà ní every angle.
Ok, because mo pa àwọn parọ́ pé security ló wá láàyè ló sọ pé kò fi sílẹ̀.
Gbogbo ṣe rí gbogbo àwọn security yẹn, wọ́n surround gbogbo show yẹn, wọ́n wà lẹ́very angle. Kò yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n rí Mohbad, wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ wá bá o. Wọ́n dúró síbi tó wà, ibẹ̀ yẹn náà ní scene yẹn ti ṣẹlẹ̀, ibẹ̀ náà lọ ti sọ ẹ́ tú ẹ̀ ń pé, "Ah ah, na your friend be this now." Lọ́ọ́ lọ́ ti depart wa.
Ṣé àwọn neighborhood ni àbí?
Gbogbo wọn ló wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, Army wà ń bẹ̀.
Ok, fine. Secondly, ok, mo ti pick àwọn èyí tẹ́mi fẹ́ pick níbẹ̀ tó wáyé pé neighborhood wà ńbẹ̀. Mo ní ẹ̀gbọ́n bíi mẹ́ta tó wà lára àwọn neighborhood tó ẹ pọ̀ gà ni wọ́n, tó ẹ pé wọ́n máa ṣe níbẹ̀, mo ti pick yẹn. Then secondly, ìkejì tí fẹ́ mọ̀, side wo ni? Ṣé ibi road tí ó bá fèsì ibi tí court wà yẹn ni Olúbí yẹn, or èyí tó lọ sọ́nà gáràjì yẹn? Ibo èwo ni spot
Ètò lọ sọ́nà gáréèjì yẹn láti ló ti ṣẹlẹ̀ náà.
Tó lọ sọ́nà gáràjì yẹn ló ti ṣẹlẹ̀, tó fèsì ibi táwọn boys máa ń pọ̀ sí yẹn?
Ẹ nà, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ náà.
Fine, ó di nǹkan méjì tí ń fẹ́ mú bẹ̀ so that tí bá máa béèrè.
Ibi táwọn ní náà, táwọn ní
Ẹ̀hẹ̀, mo mọ̀, ṣé mọ̀ pé àwọn èèyàn máa wà angle angle sport tó ti ṣẹlẹ̀ yẹn, ó láwọn tó máa wà ń bẹ̀, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ló
Mọ́mì, kò sáyè ń bẹ̀ yẹn mọ́ sẹ́, and everybody ó pọ̀ ń bẹ̀.
má worry Prime, mo mọ̀ nǹkan tèmi ń sọ fún ẹ. À, mo fẹ́ bẹ́ẹ̀ figure nǹkan kan out ni. Àwọn security yẹn níṣẹ́ ṣe níjọ́ yẹn tó máa ṣe, kò sí bọ́yìí fẹ́ lọ bribe yálàyà àwọn tó wà ń bẹ̀ yẹn, ọwọ́ tàwa lọ́wọ́ àgbàgbé.
Àkọ́tẹ́mi náà ń sọ nìyẹn mọ́mì, ń pé ló lọ́fẹ́ fún security táwọn nǹkan tó wà àwọn tó wà ní justice gan lè fún wọn.
Wọn ò lè fún security kankan. Ọmọ iye Security tó wà ń bẹ̀ níta ló mọ̀ wọ́n tán? Àmọ́ ìwọ gbàgbé yẹn, iṣẹ́ gbogbo àárín yẹn, àwọn téèyàn mọ̀ ni wọ́n.
Ẹni tó escort mi bóyá sọ pé, ah, ní pé I dey look this face since morning, wípé ṣé no be you be Prime Boy? Mo ní yes. Mohbad friend? Mo ní yes. Ó ní àwọn ọ̀rẹ́ òun wọ́n ti sọ̀rọ̀ nípa, wọ́n sọ̀rọ̀ mi fún òun gan. Àmì ni o, wípé òun ní ọ̀rẹ́ tó wà ní scene yẹn lọ́jọ́ yẹn, tó yẹ pé ń talk about that scene that day. Ó ti yé yín?
Ó yé mi.
So security bọ̀bọ̀ yẹn, àmì yẹn sìn, so mo ti already forward number sí lọ́ọ̀yà mi.
Ẹ̀sùn wà ẹ, gbogbo nǹkan báyẹn náà ló ní ìdí wọ́n má àwọn ṣé mọ̀ pé mistake tí a tiẹ̀ mọ̀ kankan pa wọn, mi tiẹ̀ mọ̀ wọ́n, tiẹ̀ mọ̀ wọ́n rí mi dẹ̀ fẹ́ mọ̀ wọ́n because wọ́n ti fuck up.
So bọ̀ èmi ẹ̀ mọ̀ tí ó bá ti tó tí ó bá ti record ẹ bá mi send ẹ̀ sí màmá kọ́ jọ. Ah.
Wọ́n ti fuck up, wọ́n ti fuck up. But security, àwọn tó wà ń bẹ̀ yẹn níjọ́ yẹn lèmi fẹ́ mú. Tí bá ti gbóhùn wọn, a bá jọ sọ̀rọ̀, tí bá ti gbóhùn wọn, máa jù sí ẹ private chat, ó máa help ẹ.
No problem, mọ́mì, mo wà pẹ̀lú yín, ajé.
Solution sọ̀rọ̀ òun is nurse.
Imagine.
Ó ní nurse nìkan ní ojú àlá yẹn, ó ní nurse nìkan ló lè sọ ìmọ́lẹ̀ sí ikú tó pa òun. Ní ojú àlá yẹn, ó mú mi dé ẹnu ọ̀nà ilé nurse, ó ń sá fáwọn bàbá méjì kan. Ó ní pé àwọn bàbá yẹn ń lé òun káàkiri. Ó wá mú ìwé kan, wá mú sẹ́yìn mi lójú àlá yẹn, ó wá ń kọ orúkọ àwọn tó mọ̀ ń pakú ẹ̀yẹn sí. So ó wá dojú bo ẹ̀yìn mi bọ̀, mo ò lè rẹ́yìn débi tí máa rí nǹkan tó ń kọ lójú àlá yẹn. Ṣó ti yẹ? So ìgbà tó wá ń sọ fún mi pé ilé nọ́ọ̀sì yẹn rèé, èmi wá sọ pé kí ni tèmi pẹ̀lú tiẹ̀ tó ní kí n máa lọ ilé nọ́ọ̀sì? Ó wá ní pé nọ́ọ̀sì yẹn nìkan ló lè tan ìmọ́lẹ̀ Ikú tó pa òun. Bí ṣe dẹ́nà ọmọ lé yẹn, bí ṣe sọ pé ẹ̀jọ́ mò ń béèrè nọ́ọ̀sì báyìí báyìí, ọmọ kékeré kan ni mo rí. Ọmọ yẹn wá ní àmọ́ mi, wọ́n tún sọ pé ká má sọ pé bíbá yìí lọ ń gbé o. Ìyá kọ̀ọ̀kan fò bọ́ta lójú àlá yẹn ni pé kò ń gbé bí, kò ń gbé bí, kò ń gbé bí, kí lẹ́yìn fẹ́? Mo kàn máa wẹ̀ ń báyìí, mo kàn wá tì ní, mo kàn rí pé ó ti lọ. Mo dẹ̀ ṣe dìde báyìí, mo ní ah, ọmọ yìí, nọ́ọ̀sì yẹn tí ìwọ ọmọ yẹn gangan gangan ni kí wọn náà máa fún ní pressure.
Tí ẹ bá ń play voice note yẹn wá ná. Bá ń play voice note yẹn wá ná.
Ok, ó ló ti pẹ́ tó ti máa ń rìnrìn sí Mohbad.
Recently kí kìtì tó wá ti ṣe pé like kí ni èsì pọ̀ gan. Lọ́kọ̀ ó ní even ṣe bí mọ́mí ẹ̀ náà sọ pé ó ní nǹkan táwọn lò kíní kan kíní kan. So gan incident tí mo là wẹ̀ is like èèyàn tó yẹ kó fi parí iṣẹ́ sí lára.
Ṣé ẹ̀ ń gbọ́?
Má play ẹ̀ mọ̀.
Ó wà lọ́wọ́ lọ́ọ̀yà mi. Tó bá wù ú kó sọ tòótọ́, tó bá wù ú kó má sọ tòótọ́, òun ló mọ̀. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀.